Tó mo kí gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n ayé o, mo kí gbogbo ẹ̀yin onímímọ̀, mo kí gbogbo ẹ̀yin tó ṣe pé ẹ máa ń wò sàkún bọ́rọ̀ ṣe ń lọ káàkiri tìbútòrò àgbáyé. Mo sì kí àwa tó ṣe yí pé òní làwa rí, àwa ò rí àná, a sì lè fi àìrànà wa àbá ìmọ̀ bóní ṣe rí ká fi lè díwọ̀n ọ̀la. Bọ̀ wá káwa tá a rànà o, àwa tá a rónìí, tá a lè fi àná àti òní tá a lè fi sọ ibi tọ́la ń lọ. Mo kí wa o, mo kí wa gidi gan ni. Tí a bá gbàgbé, a rí wípé àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi mẹ́rìírí ní ṣẹlẹ̀ láyé, ní ṣẹlẹ̀ ní dúníyàn, pàápàá o, pàápàá o ní ti àsìkò tá a wà yìí tó ṣe wípé àsìkò tó gbẹgẹ́ jù láyé ni. Ó sì dá mi lójú pé báyé ò bá parẹ́ fúnra wa náà láàpáyé rẹ́ fúnra wa pẹ̀lú àwọn nǹkan ìjagun olóró tó ṣe yí pé ó lè dayé láàmú. Gbogbo ìgbà làwọn onímọ̀ ń sọ fún wa yí pé kọ́mẹ́ǹtì ìyìn tá à ń pè ní ìràwọ̀ onírù ó ń dúnkokò máyé láti ọ̀nà jíjìn, léyìí tí Amẹ́ríkà, Russia àti China àtàwọn orílẹ̀-èdè tó ti làmìlaka ní Europe mọ̀ wípé Ọlọ́run ní ń kó wa yọ, àmọ́ táwa gan kó sáyé fúnra wa èyí tó lè payé rẹ́ ni. Lórí ọ̀rọ̀ tí ó wá jáde tí ìyàwó arákùnrin kan bi ọkọ rẹ̀ léèrè ọ̀rọ̀ burúkú tó tẹ̀rí wípé kí ló tiẹ̀ ń ṣe Russia tí Ukraine bá lòun fẹ́ join, òun fẹ́ darapọ̀ mọ́ NATO, kí ni ti Russia tó wá sọ pé Ukraine ṣe lè darapọ̀ tó wá dìjà tí ó sì wá di ogun. Mo rò pé eléyìí ni ìyàwó ìbí ọkọ rẹ̀ nígbà ọkọ rẹ̀ fẹ́ sùn, ọkọ rẹ̀ bá bọ́ sílé ìdáná wọn, kíchìnì wọn, ó bá lọ mọ́bẹ, ó fi ọ̀bẹ sẹ́gbẹ̀ẹ́, ìyàwó mi ọ̀yá já sùn. Ìyàwó rẹ̀ ní kí ni ẹ fẹ́ fọ̀bẹ ṣe? Kí ni wàhálà tiẹ̀ pẹ̀lú pé mo fẹ́ bọ̀fẹ́ ṣe, mo fẹ́ fọ̀bẹ sẹ́gbẹ̀ẹ́ sùn ní sùn? Ìyàwó ní ilé sùn o, tọ́bẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín ní sùn. Wá ní pé ọ̀rọ̀ ní fàwọ̀ ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Russia àti Ukraine ṣe rí. Níwọ̀n ìgbà tí Ukraine bá darapọ̀ mọ́ NATO, Russia ò lè sùn o. Kí Amẹ́ríkà tó wà lára àwọn NATO, Amẹ́ríkà ọ̀nà tiẹ̀ jìn o, àmọ́ ń bẹ lára àwọn Europe tó ń bẹ ní NATO, kí wọ́n wá fi Ukraine ṣe ibùbá ogun láti máa ṣe ọṣẹ́. Ṣé a gbàgbé pé àdéhùn bẹ tí orílẹ̀-èdè Russia àtàwọn NATO tọwọ́ bọ̀ yìí pé ìlà oòrùn Germany àwọn ò ní dọ́nà ẹbẹ̀, àwọn ò ní jẹ́ kí NATO kó pẹ̀ka débẹ̀, kó expand débẹ̀. Àmọ́ wọ́n da òfin yìí rú. Gbogbo ayé lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, ogun kan ò ní í ṣẹlẹ̀ àbí wàhálà kan ò ní í ṣẹlẹ̀, ẹja àjọ wo kíní ń bẹ nídìí rẹ̀. Wọ́n da kínní yìí rú láti lè súnmọ́ Russia. Nígbà tí Russia ń bẹ ní USSR lọ́jọ́sí, àwọn Soviet Union, àwọn wo ló dà wọ́n rú tí wọ́n fi fọ́ sí yẹlẹyẹlẹ? Ṣé ẹ ti gbàgbé ìtàn bẹ́ẹ̀ ṣe dà wọ́n rú? Yorùbá ní nẹ́ẹ̀sì jóni lẹ́ẹ̀mejì. Ẹ jẹ́ ká jọ lọ sí orílẹ̀-èdè Afghanistan. Ní ìgbà tí Afghanistan ya kúrò lára Russia, ṣé ẹ gbàgbé pé wọ́n ja ogun ní 90s tó gbógun náà le? Ó ya gbogbo àwọn èèyàn lẹ́nu wípé bí Afghanistan ṣe kéré tó, apá Russia ò ká. Ẹ ti gbàgbé pé Amẹ́ríkà èló pe Saudi Arabia nígbà náà yìí pé ẹ pè fún ẹ sọ pé ogun ẹ̀sìn jihad ni, tí gbogbo wọn sì dá ọmọ ogun jọ tí wọ́n kò bọ́ fáwọn Afghanistan, wọ́n ṣẹ́gun wọn lé àwọn Russia jìnnà. Ṣe é gbàgbé pé gbogbo àwọn nǹkan ogun yìí ní ń bẹ lọ́wọ́ wọn, táwọn ń gbà tí wọ́n á parí ogun ọ̀dà àwọn ò fìjọba ẹ̀sìn Islam lélẹ̀. Eléyìí wọ́n wá ń bá bọ̀ títí tí tamẹ́ríkà rí pé agbára àwọn kìíní mọ̀ tí ń pọ̀, àwọn náà ti mọ̀ ara àwọn tọmọ ìyá kù lára Russia mọ̀ ni ìmọ̀ ìjìnlẹ̀ mọ̀ ń bẹ fún wọn kí wọ́n tó wá lọ gbógun wọbẹ̀ lórí páwọn ń wá Osama bin Laden. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, orílẹ̀-èdè Pakistan tó ṣe yí pé Amẹ́ríkà ń gbowó tùlùtùlù fún, ibẹ̀ la mọ̀ tí mú Osama bin Laden ilẹ̀ Amẹ́ríkà mọ̀ pa sí.
Léyìí tí gbogbo àwọn èèyàn bẹnu àtẹ́lù pé Amẹ́ríkà pilẹ̀ mọ́ ibi tó Osama bin Laden wà tẹ́lẹ̀, pé wọ́n kàn fẹ́ lọ bà Afghanistan jẹ́ ni. Ṣé ẹ gbàgbé pé Amẹ́ríkà, kò sí nǹkan mìíràn tí Amẹ́ríkà ṣe lọ sí Afghanistan ní wípé wọ́n pààlà pẹ̀lú Pakistan àti Russia? Ara àwọn ẹ rí i pé àwọn Pakistan ní Pakistan ní Afghanistan ní àwọn stan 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 wọ́n pọ̀ lọ rẹpẹtẹ tí wọ́n ya kó lára Russia. Amẹ́ríkà wò pé táwọn bá gbabẹ̀, àwọn ò fi ní base ńbẹ̀ láti lè máa fi ṣe ọṣẹ́ pẹ̀lú sí Russia lọ́jọ́ iwájú. Àmọ́ kí lamẹ́ríkà bá kúrò ní Afghanistan lọ́dún tó lọ, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti gbabẹ̀, ẹ̀tẹ́ náà ni, torí pé lábẹ́nú Russia náà ń ṣèrànlọ́wọ́ fún àwọn Taliban, wọn ò jẹ́ wọn ó sinmi. Amẹ́ríkà bí wọ́n ṣe kó ìtìjú kúrò ní Vietnam lọ́jọ́sí náà, wọ́n ṣe kúrò ní Afghanistan. Àwọn Taliban tí wọ́n ní lẹ́kọ̀ọ́ ńbẹ̀ náà, àwọn náà wọ́n á pa ń ṣèjọba abẹ̀ lọ́wọ́ báyìí. Kábàá lè máa mọ, ẹ máa dé o, ẹ máa dé o. Ẹ tó bá já kò ń bẹ̀, ẹ já lọ sí orílẹ̀-èdè Iraq. Ṣàdédé la gbọ́ o, ní 2003 kọ́ ni a lọ sí Iraq o, a kógun lọ Iraq ní nǹkan bí ọdún 19 sẹ́yìn, ọdún 19 years sẹ́yìn a lọ Iraq o. Kí ló dé? A Saddam ní nǹkan ìjagun olóró, ó lè fi payé rẹ́ o, ó lè fi pàlú rẹ́ o. Saddam lòun ò ní, Russia ní Saddam ò ní. Wọ́n lọ ọbẹ̀ o, wọ́n gbé ogun wọbẹ̀, wọ́n sì pa Saddam Hussein. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, dòní olónìí, Amẹ́ríkà ò mọ̀ rí nǹkan ìjagun ẹ̀mẹ́yẹ àwọn sọ́jà Amẹ́ríkà tó kú níbẹ̀ náà. Ìfẹ́ ká máa dé o, ìfẹ́ ká máa dé. Báyìí ni wọ́n ṣe bà Iraq jẹ́, bí wọ́n ṣe bà Afghanistan jẹ́. Àwọn NATO àti Amẹ́ríkà yìí náà ni o. Ẹ máa dé o, ẹ máa dé o, ẹja máa dé. A tún wá kú níbẹ̀ ń, ẹja wá wá sí Libya láfíríkà tiwa. Tá a bá sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè kéèyàn sì nífẹ̀ẹ́ ilẹ̀ Áfíríkà, ah, Muammar Gaddafi ìkànnì ní ìkànnì Muammar Gaddafi o. Ọ̀rọ̀ Muammar Gaddafi, ọ̀rọ̀ abẹ́nú ni. Níbo láì tí kádì alẹ́ ẹ̀yin náà wo orílẹ̀-èdè wa Nàìjíríà nígbà Boko Haram dìde, gbogbo àwọn iléeṣẹ́ ológun wa wọ́n gbìyànjú. Ẹ̀rẹ̀ lòmí ò ní nígbà ẹ bá mú wọn, ẹ pa wọ́n ní, ẹ ṣe gbàkan ṣàwo kan ni. Nígbà wọn bá fojú kàn wọ́n, torí pé ẹ̀yin ò sí lápá abẹ ni. Bí nǹkan bá ń dàrú níbì kan, àwọn ọmọ ibẹ̀ náà ní ẹ kíyèsí. Nígbà bá wàá mú wọn, ọmọ lágbájá ni, ọmọ tàmẹ̀dù ni, ọwọ́ akú kíjọba ọlọgbà àtinúdá èèyàn làwọ̀ wá ní láwa máa sì gbọ́ pé wọ́n ń fọwọ́ ra wọn lórí ẹ̀. Fífọwọ́ ra wọn lórí kọ́, ẹni tá a bá ti pa lójú ogun ọ̀tọ̀, àmọ́ ẹni tó bá ju ìbọn lẹ̀ póun ọ̀jà mọ́, ẹ̀kẹ́ rántí pé òfin àgbáyé ń bẹ o, ó ń bẹ, ó ń bẹ. Àwọn ológun sì mọ ìlànà tí wọ́n ń tẹ̀lé. Mo kí àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wá wo ti Libya, ọ̀rọ̀ abẹ́nú ni. Báyìí ni látòṣe lọ, wọ́n sọ pé wọ́n declare no flying zone, bàálù kankan ò gbọ́dọ̀ fò. Ṣé ẹ gbàgbé ńgbà kan pé ààrẹ ilẹ̀ South Africa lọ́lọ́, ó ní nígbà wọn nígbà tí ń bẹ láyé, bàálù kankan ò gbọ́dọ̀ fò, ẹnì kankan ò gbọ́dọ̀ lọ Libya, ó lóun fẹ́ lọ kọ́ mọ́, tóun bá ti lọ ẹja òun, ẹja òun bọ́, tó sì lọ kí ngbà náà. Amẹ́ríkà àti NATO náà ni wọ́n lọ, tí wọ́n ń kó nǹkan ogun fún wọn, tí wọ́n sì ń bọ́ǹbù ilé ìjọba ilẹ̀ Libya. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Gaddafi kú, wọ́n bà gbogbo ìlú jẹ́, ọrọ̀ ajé wọn torí epo wọn. Irú bẹ́ẹ̀ ṣe gbójúlé epo Iraq, tí wọ́n sì gbójúlé kúpíọ̀ àbí kí ni ọrọ̀ ajé ti Afghanistan náà. Báyìí ni wọ́n ṣe bà Libya jẹ́ láì nídìí kankan, torí pé wọ́n ṣàláwọn ọ̀fẹ́ Gaddafi. Tá a bá ń wo orílẹ̀-èdè Libya, ẹ̀hàn bí ìgbà tó ṣe pé human rights, ẹ̀tọ́ ọmọnìyàn ni kéèyàn ó nílé lórí, kó sì jẹ́ǹjẹ́ ẹ̀mẹ́ta, kó sì níṣẹ́. Kódà ọjọ́ mọ̀lú ọjọ́ mọ̀lú, o gbọ́dọ̀ gba búrẹ́dì, ó jẹ búrẹ́dì lójúmọ́, dandan ni wọ́n fọ́ lóúnjẹ. Ìlú wọn sì dá, ìlú wọn fọkàn balẹ̀, àyàfi ìgbà tí àwọn NATO tí wọ́n ba bẹ̀ jẹ́. Ìfẹ́ kẹ́ ẹ mọ̀ dé o. Ẹjá tó wá lọ sí Syria. Nígbà báyìí ni wọ́n ṣe lọ sí Syria náà lẹ́yìn ìgbà tí wọ́n pa Gaddafi tán. Wọ́n bá àwọn dojú ìjọba Syria bolẹ̀ ni. Wọ́n ń kóbọn fún àwọn alákatakítí ń bẹ̀, wọ́n ń ṣe ìgbọ̀wọ́ fún wọn pé àwọn bà Syria jẹ́, dandan ni o, Syria ó gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ bàjẹ́. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbógun wọ orílẹ̀-èdè Syria. Àmọ́ Russia dúró lẹ́yìn Syria yìí pé bẹ́ẹ̀ ṣe ṣe ní Afghanistan, ẹ ṣe ní Iraq, ẹ ṣe ní Libya, ẹ wàá tún rí ṣe ní Syria. Ọpẹ́lọpẹ́ Russia o, ìní ò jẹ́ kí ìjọba Assad ó dojú bolẹ̀. Ṣé ẹ̀ tún gbàgbé ògbóná gbòǹgbò nínú ìjọba ilẹ̀ Iran tí Amẹ́ríkà ó lọ sí orílẹ̀-èdè Iraq, tí Amẹ́ríkà sì bọ́ǹbù ẹ̀ tí wọ́n pa á, lẹ́yìn tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn terrorist ẹni ní í ṣe àṣeyọrí tí ń pa wọ́n. Èyí tá a wá gbọ́ ni pé àwọn ICC Amẹ́ríkà mọ̀ nípa rẹ̀, ẹni yìí ló sì ń pa wọ́n jù ní orílẹ̀-èdè Iran ni o, tó di wàhálà ńgbà náà tí Iran náà fi lọ ju àdó olóró lu ibi tí bùbá àwọn Amẹ́ríkà wà ní Iraq, tó pa àwọn ọmọ ogun Amẹ́ríkà. Kọ́kọ́ ní nǹkan kan ò ṣẹlẹ̀, nígbà ó yá wọ́n jẹ́wọ́. Ọlọ́mọ ṣàbèrè ọmọ rẹ̀ tó pa àwọn ọmọ ogun Amẹ́ríkà lọ rẹpẹtẹ. Ìkànnù kábàá lè mọ ètò ayé in táwọn alágbára bá ṣe àṣegbé. Ta ni ọ ṣe ẹ ti rántí iye àwọn olórí orílẹ̀-èdè Áfíríkà tí wọ́n ń jẹ́jọ́ lọ nínú kóòtù àgbáyé? Ẹ bá ń béèrè o, orílẹ̀-èdè ààrẹ ilẹ̀ Yúróòpù wo àbí ti Amẹ́ríkà wo ní ń jẹ́jọ́ lọ́wọ́ o, ní ń jẹ́jọ́ lọ́wọ́? Áfíríkà yìí náà ni, Áfíríkà yìí náà ládáràn àtàwọn Arab countries tí ò lágbára. Ṣé wọ́n lè dán wò pẹ̀lú China àbí North Korea àbí Japan àbí Taiwan? Ẹ wá já padà ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, Russia àti Cuba ọ̀rọ̀ wọn jọ wọ̀. Russia bá ní ọ̀dà o Cuba, mo fẹ́ wá ní base lọ́dọ̀ rẹ tí mo fẹ́ láwọn nǹkan ogun sí. Ó sì jẹ́ máìlì lọ́nà 90, 90 miles ní Cuba wà sí Amẹ́ríkà. Amẹ́ríkà lé Cuba sọ̀ọ́ ya wèrè, ṣé é ṣe pé wọ́n ń dí ọ̀fẹ́ gbàbọ̀dẹ̀ fún mi? Ó gbé ogun lọ bẹ̀ pé láyéláyé. Irú tí Amẹ́ríkà wà lè gbà lọ́jọ́ sí, òun sì wà lára àwọn NATO. Ìwà ni Ukraine náà ló wá fẹ́ ló fẹ́ ṣẹlẹ̀ yìí. Ukraine fẹ́ darapọ̀ máwọn NATO, Europe wọn jọ wà àti Russia náà, Europe gbogbo wọn jọ wà. Àmọ́ àwọn kan ń bẹ tó pé NATO ni wọ́n. Tó bá fi lè darapọ̀ mọ́ wọn, àwọn NATO ó ní base ńbẹ̀ táwọn ọmọ ogun Amẹ́ríkà gbogbo wọn jọ wà ńbẹ̀ tí wọ́n sì láwọn nǹkan ogun. Russia wá wò yí pé èdìmọ̀rẹ́ pé tó bá fi lè wà ńbẹ̀, wọ́n ti wà ní ẹnu ààlà òun sòṣe ní gbogbo nǹkan tí wọ́n bá ń yìn yóò máa wọlé sóun la. Èyí tó ń bí Russia nínú ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní Russia tí wọ́n ti pẹ́ ń bẹ̀, ojú tí wọ́n tó dáadáa dáadáa, àtẹ̀tọ́ mọ́ ìtàn, ojú wọn tó dáadáa. Ẹ wá já wá wò ó, ṣùgbọ́n síbẹ̀ náà, pẹ̀lú ogun tí Russia àti Ukraine ń jà yìí, ta lẹ rò pé yóò gbè? Ta lẹ rò pọ́ gọ̀? Àkọ́kọ́, Russia náà ló gọ̀, Amẹ́ríkà ló gbọ́n. Ẹni tó wá gọ̀ jù ní Ukraine. Ẹ jẹ́ ńlá kó yé wa. Poland ìní lọ́jẹ́, Poland ń bẹ lọ́tún, Russia ń bẹ lọ́sì. Ukraine tí Russia fẹ́ gbà tó ti wọ̀ yìí, ó ń bẹ láàrin gbùngbùn. Poland, àwọn NATO ti wà níbẹ̀, ọmọ ogun Amẹ́ríkà, ọmọ ogun àwọn Europe, àwọn NATO ti wà níbẹ̀. Tí Russia bá fi lè gba gbogbo Ukraine, ibi tó rí Russia ò ti pé ni wípé Poland ààlà ìlọ máa jẹ́ láàrin wọn, léyìí tí ó wàá rọrùn fún NATO gan-an pé ó ti dá a báwọn àti pa Ukraine rẹ́ kúrò lójú ọ̀nà. Sọmọ pé wọ́n lọ wá bá wa o, ìwọ ló fò lọ gba Ukraine lọ wá bá wa, a sì ti ní nǹkan ogun bẹ̀. Gbogbo báwọn NATO ti sọ pé àwọn ó ṣe àtìlẹ́yìn fún Ukraine, àwọn ó ṣe gbogbo ẹ̀, ibùba wọn Poland wọ́n ń kó nǹkan ogun wọn sí. Wọn ò látìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, Russia ò kéde, Europe, àwọn NATO wọn ò kéde yìí pé no flying zone, pé bàálù kankan ò gbọ́dọ̀ fò wọ Ukraine, léyìí tó wájú rọrùn fún Russia láti máa fò lójú ọ̀run láti máa ju nǹkan ìjagun olóró. Tí wọ́n bá jọ sílẹ̀, tí wọ́n bá fi Amẹ́ríkà àti Europe lápapọ̀ lẹ̀ lónìí pé ẹ bá Russia jà, wọn èrò pé lè mú Russia o. Ìdí ni wípé Russia ní àtìlẹ́yìn àwọn orílẹ̀-èdè kan Táwọn náà ní nǹkan ìjagun alágbára. Irú wọn ìlà wọn bíi Iran, irú wọn ìní China tó gbé ń sọ wọn lọ́wọ́, sọ wọn lẹ́sẹ̀, irú wọn ní North Korea tó ṣe pé irú ẹ̀ ń bẹ. Lóòótọ́, Japan àti Amẹ́ríkà wọ́n ti di ọ̀rẹ́, àmọ́ tí Japan bá rántí àdó olówó Hiroshima, àdó olóró tí wọ́n jù sí wọn lọ́jọ́ sí nígbà ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì, Japan lè rán rò kó bá Russia lọ. Ṣùgbọ́n Yorùbá sọ pé ibi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ̀ ní jìyà láì nídìí. Orí ààrẹ Ukraine mo wọ́n ní bí oní comedy ní kó tó di ààrẹ, àtàrí àjànàkú ni, kò mọ̀ pé wọ́n fẹ́ mú òun kúrò lọ́nà. Europe mọ tí wọ́n ń ṣe, àwọn NATO mọ tí wọ́n ń ṣe. Wọ́n láwọn ti gbowó tùlùtùlù lẹ̀ fún Ukraine. Ukraine tí wọ́n ń jagun, tí wọ́n parí ogun, tí Russia sì ń gbalẹ̀ lójoojúmọ́ lẹ́lẹ́ ti gbowó tùlùtùlù lẹ̀ fún. Ìdí yìí pé tí Russia bá fi lè gba gbogbo ilẹ̀ wọn tán, Poland, àwọn kìíní ò dùn òun ò ní jẹ́ wọ́n gba Poland. Àwọn NATO yóò wá jẹ́ pé ààlà tí Russia ò fẹ́ kó ṣẹlẹ̀ náà yóò pàpàpàlà pẹ̀lú NATO ni. A sì rí i pé ààrẹ orílẹ̀-èdè Ukraine pariwo sẹ́ẹ̀, ọ̀yá o, òun ó darapọ̀ mọ́ yín o, òun fẹ́ di NATO, òun fẹ́ di NATO, ẹjọ́ wọn darapọ̀ mọ́ yín, ẹjọ́ wọn darapọ̀ mọ́ yín. Léyìí tó ṣe pé ẹni tí Russia ń bínú sínú. Ẹ wá rí ẹ̀gbẹ́ kejì ìwá ni ti àwa tá a wà ní Áfíríkà. Ẹ rí i pé nígbà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdẹ́yẹsí tí wọ́n ń sanction Russia, owó epo ó lọ sókè yìí. Ṣùgbọ́n ẹ̀kọ́ ló yẹ kó jẹ́, àǹfààní ńlá ló yẹ kó jẹ́ fún àwa Áfíríkà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní Áfíríkà máa ń ṣe àǹfààní rẹ̀ lò. Apá àwọn crude oil wa, refinery wa tó bá dáa, táwa náà lè ta epo sáwọn orílẹ̀-èdè tá a fọ epo, tá a lè ta epo káàkiri. Nàìjíríà àbámọ̀ ṣubú lu ajé o. Irú àwọn Angola, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní ìsìn ní ọmọ gbádùn. Irú àwọn gáàsì wa tí ń ṣòfò, àwọn orílẹ̀-èdè ló yẹ ká ti ṣe páìpù ká mọ̀ fún wọn ní gáàsì. Àbámọ̀ ṣubú lu ajé o. Ìní wípé Áfíríkà, ẹ jẹ́ ká jí lójú oorun. Àǹfààní ńlá yìí tá a bá rí lò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tá a fi ẹ̀sẹ̀ lọ fi bàálù kó wọn wá tẹ́ lọ kàwé, tìlú wa bá dáa, ta nífẹ̀ẹ́ lọ ìlú òyìnbó tẹ́lẹ̀. Irú àwọn àǹfààní ńlá tó yẹ ká ṣe àmúlò rẹ̀ ní. Tọ́ta méjì bá ń bára wọn jà, èwo ló fẹ́ Áfíríkà fún rẹ́nu ta ló sọ wá di bá a ṣe dà í? Àǹfààní ńlá ló yẹ kó jẹ́ fún wa, fún ọrọ̀ ajé àti fún ìlọsíwájú nípa ìmọ̀ ìjìnlẹ̀. Torí kìnìún kan mo fẹ́ ká Áfíríkà ó ká mọ̀ dájú, àwọn ará abísì tó ń padà bọ̀, àmọ́ ńgbà wọ́n bá padà wá bá Áfíríkà, tí wọn ò bá bá wa lákọ, wàhálà ni o. Ẹ wo àwọn orílẹ̀-èdè tó ní nǹkan ìjagun olóró lágbàáyé, ẹ lè gbọ́ Áfíríkà kan nínú wọn. Bí Nàìjíríà ṣe pọ̀ tó tó ipá wa ni wọ́n pè ní Giant of Africa, a ní nǹkan ìjagun olóró tó lè máa dẹ́rù ba àwọn ọ̀tá. Ẹlẹ́ẹ̀kejì, ní United Nations, Áfíríkà ò ní ìjókòó tó ṣe pé ó lè wà lára àwọn veto power tó lè sọ̀rọ̀ kásẹ̀ rẹ̀ ó múlẹ̀. Áfíríkà kankan ò sí ń bẹ̀. Amẹ́ríkà ń bẹ ń bẹ̀, Europe ń bẹ ń bẹ̀, China ń bẹ ń bẹ̀ ní Asia. Áfíríkà ń kọ́ o, a sì wà nínú wípé wọ́n ń dá aṣọ àlòkù wọ́n ń kó fún wa náà ni, aṣọ àlòkù wọ́n ń kó fún wa. Ẹ jẹ́ ká jọ wò ó, tiwa tó yẹ ká wò ó ń bójútó àlàyé tá a ṣe síwájú kó bàa lè yé wa. Tiwa ni pé bóò ni Áfíríkà yóò ṣe gun òkè òkè àgbà tó ṣe pé ifá Áfíríkà yóò fi fọ ire. Gaddafi tó ń jà fitafita fún ìlọsíwájú kí owó Áfíríkà, kí ìmọ̀ ìjìnlẹ̀ Áfíríkà kó lọ, kò sí nǹkan míì tí wọ́n fi pa Gaddafi bí kò ṣe ń torí eléyìí. Àbẹ́ ẹ ti gbàgbé àwọn wo ló pa Muritàlá Nkrumah ní Ghana ńkọ́? Àwọn wọn pa Bob Marley. Àwọn wo wọ́n ju Mandela sẹ́wọ̀n nígbà tí ń gbè fún òmìnira? Ẹ lọ wò ó. Thomas Sankara ńkọ́? Bámbámbámbámbámbám. Tí wọ́n bá sì fi àwọn ààrẹ kan síbẹ̀, tí wọ́n bá rí i pé àwọn eléyìí ń ṣe tàwọn o, wọ́n ṣe kí ni? Wọ́n pẹ́ lórí ìjọba kánrin kése. Àmọ́ ìjọba tí wọn ò bá fẹ́, tí ò ṣe tiwọn, wọ́n wá nǹkan sí lẹ́sẹ̀. Àmọ́ wọn ò jẹ́ kí Awólọ́wọ̀ pẹ̀lú ìmọ̀ àti ọgbọ́n tó fẹ́ fi sọ Nàìjíríà di ìlú ológo. Àwọn wo ni? Ẹ wo gbogbo ìlànà tí Awólọ́wọ̀ gbé lẹ̀, tá a bá lè tẹ̀lé ní tààràtààrà ni, orílẹ̀-èdè yìí ọ̀bá mọ̀ ti já o, orílẹ̀-èdè yìí ọ̀bá mọ̀ ti já tó.
Mo wí tèmi náà o, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ẹ má sọ pé kọ́dọ̀ràn sí mi lọ́rùn o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas ni o. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́, Áfíríkà lápapọ̀ kò ní bàjẹ́. Àmọ́ ẹ jẹ́ ká ronú ara wa, ká sì múlò nínú àǹfààní, torí pé tí ọ̀tá ibi tí onílé méjì bá ti ń jà, àlejò ìní òlòlẹ̀ wọn. Bó ní Áfíríkà ó ṣe rí tiẹ̀ lò lásìkò? Ẹ ṣé o.